Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ok, alájà.
Kábíyèsí o, ọba wa.
Orí adé kí yóò.
Ọba wa.
Ọba kí ẹ.
Àdìsá Akóredé, ọmọ olúńlá.
Ọba kí ẹ.
Ọmọ wájú ọlọ́kọ̀ máa sọwọ́, èjìbá ọlọ́kọ̀ máa sọ̀rọ̀, ògèdègèdè ọlọ́kọ̀ máa fọ̀yẹ́.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ kú ọdún yìí o. Ẹ̀yin tẹ́ ṣọdún yìí, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀yà pẹ́ lórí o.
Ọba kí ẹ.
Pẹ́lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ adábẹ́rẹ́, olórí aṣiṣẹ́ ìbí, wọn nífẹ̀ẹ́ lórí ìṣe yìí o. Ẹ kó wa jẹ̀pẹ́ o. Ẹ bá wa jìnnà. Ẹ jẹ́ kú múra ọjọ́ ìbí yìí o. Ìgbà ọdún ọjọ́ kan. Ẹ bá gbogbo wa láyé láyé lálàáfíà.
Bẹ́ẹ̀nìyàn pé ká má rìn, kábíyèsí àfojú ẹ̀rí bàbò. Bẹ́ẹ̀nìyàn pé ká má rìn. Bẹ́ẹ̀nìyàn pé ká má rìn, kábíyèsí àfojú ẹ̀rí bàbò. Bó jẹ́ pé bó bá ṣẹ̀wọ̀n nítorí o, àtúnlọ́ṣe làbújá. Bó bá ṣẹ̀wọ̀n nítorí o, àtúnlọ́ṣe làbújá. Bẹ́ẹ̀nìyàn pé ká má rìn. Bẹ́ẹ̀nìyàn pé ká má rìn.
Kábíyèsí àfojú ẹ̀. Kábíyèsí kó bá lù sọ. Kó bá lù sọ. Kó má bẹ́ẹ̀nìyàn sọ, bá lù sọ o. Ọba àpamọ́ bá lù sọ.
Kó má má bẹ́ẹ̀nìyàn sọ ò bá lù sọ. Kó má má
Kábíyèsí abá lù sọ.
Kó má má bẹ́ẹ̀nìyàn sọ ò bá lù sọ.
Ọmọ ẹlẹ́rìí àdùnfẹ́ báyà kàtó.
Kó má má bẹ́ẹ̀nìyàn.
We are showcasing the quality of the beauty of Ẹgbẹ́ Arodayo of Itobiland.
Àrọ́báyọ̀ ni wọ́n, àwa kì í ṣàṣàbọ̀. Àwa kì í ṣàṣàbọ̀.
Ilé àkámọ́.
Bẹ́ẹ̀nìkan pé a má rìn, bẹ́ẹ̀nìkan pé a má rìn, ọba àkámọ́ ẹ̀fọ́
Alájà Sàláwà wà bẹ́ẹ̀ yẹn. Alájà Sàláwà wà bẹ́ẹ̀ yẹn.
Bó o bá ṣẹ́wọ́n nítorí àtúnṣe làbújá.
Ah.
Bó o bá ṣẹ́wọ́n nítorí
Bí òdì fọ́ọ̀sì ṣe máa rí àti ní báyìí.
Ẹnìkan pé a má
Ẹgbẹ́ Arọ́báyọ̀.
Ẹnìkan pé a má rìn,
Ẹgbẹ́ Arọ́báyọ̀ of God bless you. Ẹgbẹ́ Arọ́báyọ̀ ìlú Ìtorí. Ẹgbẹ́ Arọ́báyọ̀ nìyẹn. Ẹ̀yin onílé ìtàgbó yẹn.
Ọba àkámọ́ onígbà káwa rọ́ṣọ pé.
Kábíyèsí máa wọ̀ yìí ní pé àhà ọ̀tọ́ máa lé o. Congratulations. His Royal Majesty. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Orí adé kì í o, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká ti kábíyèsí ká padà sórí àga wa. Kábíyèsí o.
Àyíká òsì, àyíká òsì, ọba Àbífàtáì Akóredé Àkámọ́ Àgúnlẹ̀rẹ̀
Wọ́n ní kí ẹ máa bọ̀ báyìí.
pẹ́ lórí pẹ́ lẹ́sẹ̀,
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí o, kábíyèsí Ajípàtì, Ajípàtù, kábíyèsí o. Abdulhakeem, kábíyèsí o.
Ọmọ ọlọ́kọ̀ mi ṣe ọmọ bá fọwọ́ wà káfájọ ọmọ yẹyẹ ọmọ yẹyẹ tó rọ́ fún ẹyẹ.
Ẹ ṣé gan, kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí pélékè, kábíyèsí o, kábíyèsí o. Ẹ̀yin ẹgbẹ́ Arọ́báyọ̀, ẹ máa kú oríire. Àwọn kábíyèsí kábíyèsí wọlé báyìí. Kábíyèsí o, kábíyèsí o. Ẹ jẹ́ ká kí kábíyèsí kí àwọn jókòó. The finance is in the building.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀
Olórí ìgbéyàwó.
Ó yá kájọ gbé o.
Èyí ìbéèrè onídàrú.
Arábàyọ̀ yìí tí gbogbo wa ní. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Ẹ ṣé gan.
Gbé kémi gbé. Great Arọ́bàyọ̀. Great Arọ́bàyọ̀.
Doctor, doctor, please help us bring the gift, please.
Great, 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 great Arọ́bàyọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹgbẹ́ Arọ́báyọ̀, ẹ jẹ́ ká dúró ká kú ṣe gift yẹn lẹ́ẹ̀kan ká tó lọ padà bí wọ́n ti ń gbé bọ̀. Kábíyèsí, wọ́n gbé mọ́tò wá. Mi ì mọ̀ pé wọ́n lè ra mọ́tò. Mo wà nínú gúrùpù yẹn, a sì ṣe meeting. Wọ́n wá lọ lẹ́yìn mi, mo lọ ra mọ́tò.
Nígbà tó máa ra mọ́tò 100 million tí kò sówó lù yìí, ẹgbẹ́ Arọ́bayọ̀, pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́. Àwọn màmá mi, èmi nìkan ni mo jọ́mọ kékeré láàrin wọn. Mo dẹ́ kúnnú wọn dùn, inú wọn ò ní bàjẹ́. Ká tó lọ, ẹ máa wọ̀ wọ́n bóyá máa fún mi lọ́wọ́ ayé yín lẹ́nu. Ẹ̀rọ bóyá mo ṣògùn owó ni. Gift náà ló ń bọ̀ yẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.